Ojoojúmọ́ làwọn Fúlàní elders gan, àwọn Fúlàní politicians náà ń bú Tinubu ṣàkàṣàkàṣàkàṣàkà bíi pé kì í ṣe president. Ká tó wá bẹ̀sẹ̀, ká tó bọ̀ sí àtàwọn tó wá sọ pé àwọn ti declare jihad. From now it is war. Eh? They say, we call on all our Fulani brothers to take the war into the country of the enemy. Nigeria tí Tinubu ń rule ló jẹ́ the country of the enemy. Eh? The enemy territory. Eh? In Plateau State, Enugu State, Lagos State, Ibadan, Port Harcourt, Makurdi, until the infidel governments are brought down. That's a serious thing. So the federal government must be brought down. The state governments must be brought down. The local governments must be brought down. The Fulani are sent to go and bring them down. Ah, ó lè díẹ̀. Kò síjọ́ tó kúrò níwájú. Kì í ṣe gbogbo ìgbà ni aṣáájú máa ń wà ní gbangba ìta. Kò sígbà tí Sunday kúrò ní aṣáájú, aṣáájú ni. Even now, even nígbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n bí aṣáájú ni. So aṣáájú ni o. Tó bá tó àsìkò tó Ọlọ́run bá pèsè, àwálé, àwa provide, àwa lead àwọn èèyàn rẹ̀. Ó dẹ̀ lè lead wọn dáadáa. Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Well, the first thing ni wípé pẹ̀lú àbúrò mi, mo gbọ́ pé ara ẹ̀ ò dáṣẹ́, ara dẹ̀ ti wá dá díẹ̀. Mi ò fẹ́ discourage ẹ o. Mi ò gbọ́dọ̀ discourage ẹ. You are a very, very capable man. Mi ò fẹ́ discourage ẹ. Ṣùgbọ́n tá a bá wá ń fi àparí iṣu hàn àlejò, ṣé ilé ò wá tó lọ báyìí? The economy is already been destroyed. An important part of the country is opposed. Ojoojúmọ́ tó ẹ bá wo fídíò, news media, ojoojúmọ́ làwọn Fúlàní elders gan, àwọn Fúlàní politicians náà ń bú Tinubu ṣàkàṣàkàṣàkàṣàkà bíi pé kì í ṣe president. Ká tó wá bẹ̀sẹ̀, ká tó bọ̀ sí àtàwọn tó wá sọ pé àwọn ti declare jihad. From now it is war. Eh? They say, we call on all our Fulani brothers to take the war into the country of the enemy. Nigeria tí Tinubu ń rule ló jẹ́ the country of the enemy. Eh? The enemy territory. Eh? In Plateau State, Enugu State, Lagos State, Ibadan, Port Harcourt, Makurdi, until the infidel governments are brought down. That's a serious thing. So the federal government must be brought down. The state governments must be brought down. The local governments must be brought down. The Fulani are sent to go and bring them down. Ah, ó lè díẹ̀. Ó lè díẹ̀. So it's not just that the economy is bad. The political base for a viable federal government has eroded away. Kò possible. So mi ò fẹ́ discourage Bọ́lá. Because I know he's one of our most capable men today politically. Mi ò fẹ́ discourage ẹ. But tó bá ti wá di wípé irú mi ń purọ́ fún, ayé fẹ́ parẹ́ nìyẹn. Mi ò gbọ́dọ̀ purọ́ fún.
Kí ni òótọ́ tẹ́ máa wá sọ fún un?
Òótọ́ tí màá sọ náà ni pé wo ọmọ àbúrò mi, bàbá ṣe tán,
Kàlọ́.
Àfi kẹ́ẹ̀dẹ̀ ọmọ tó ọmọ bá wà ńbẹ̀, tí ò bá sọmọ ńbẹ̀, àkàlérí. Ẹ́.
Wọn ò ní gbà, but nǹkan tí wọn bá lè rí stop, wọn lè stop ẹ̀ náà ni. If tí àwa bá rí a lè dé point bí tán bá lọ yìí pé ẹ declare war against the federal government, ẹ declare war against the president of Nigeria, ẹ declare war against all the state government, ẹ ti ń ba débi tí àwa nìkan kọ́ la wà láàyè yìí. Kì í ṣe àwa tá a wà Nàìjíríà nìkan la wà láàyè yìí o. A ti ń débi tí àwọn yòókù tá a jọ wà láyé á sọ fún wa wípé, "Ah, lílọ tẹ́lẹ̀ fẹ́ lọ, you are right." Kò kúrò nílẹ̀, ọ̀rọ̀ wọn máa ń slow ni, ọ̀rọ̀ tí wọ́n máa ń pẹ́, kò síjọ́ ta stop. Ológun bá gbàjọba lẹ́ni ní Nàìjíríà, wa Yorùbá ò ṣe mọ́sẹ̀. Anybody bá gbé lọ sórí tẹlifíṣàn, rédíò tó sọ pé "My dear countrymen," àwa sọ fún pé we are not your countrymen, we are not part of your countrymen, we are not. Kájúkájú là ń kájú. Àwọn bàbá wa ń tà bá ká ìjù, ṣé ẹ mọ nǹkan tó jẹ́ ìjù? Ẹ mọ ọ̀pẹ tó ti wó lulẹ̀. The last time tá a máa harvest ẹmu lórí ẹ̀ nìyẹn. À á lọ harvest ẹmu ẹ̀ dẹ̀ máa ń dáa. Tá a bá harvest ẹ̀ tán, tó bá wá stop, tí o tá a mọ̀ wípé ó tán nìyẹn, igi ọ̀pẹ eléyìí ti kú, àwa yàgbẹ́ dí ọ̀nà ẹ̀. Kájúkájú là ń kájú. Bó ṣe jẹ́ ọ̀rọ̀ wa àti Nàìjíríà ò lọ, kò ní tàbí tàbí ifs or buts kankan mọ́. Ara nǹkan tó a gbọ́dọ̀ fojú sí nìyẹn. The economy Nàìjíríà ti collapse débi wípé kò síṣẹ́ fún àwọn ọmọdé. Àwa Yorùbá àdẹ̀mọ́ nǹkan mìíràn ju pé ká máa send ọmọ wa sí school. Kò sí Yorùbá parent tó mọ nǹkan tóun lè ṣe sọ́mọdé mọ́ ju pé kó mú lọ sí school, kó diwọ́ ẹ̀ mú. Tí n bá dúró síwájú ìta lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní Èkó, ní Màdúgbòdò, màá máa rẹ́rìn. Ah, these Yorùbá people, wonderful people. Ẹ̀rọ ọmọ kékeré tí ò lè rìn, tí wọ́n wọ uniform fún, kí lè ṣe lè mọ nǹkan tán ibi tán mú lọ yìí? Nígbà tó bá tí ò bá lè rìn mọ́, ẹ̀gbọ́n ẹ̀ á gbé pọ̀n àbí kó gbé léjìká. That's who we Yoruba are. We want our children to benefit from education and to become important people in life. So we send them to school. Okay, ọmọdé á lọ sí school, kindergarten. Á kúrò ní kindergarten, á lọ sí primary school. Á kúrò ní primary school, á lọ sí high school, grammar school. Á kúrò ní grammar school, á lọ sí university. Á ti lò many, many, many years of his beginning of his life learning. And the promise is that tó bá learn tán bẹ́ẹ̀ yẹn, á wá lè lò ó láti ṣiṣẹ́, láti advance life well. Kò wá ní sí nǹkan kan, kò ní síṣẹ́ for years. Kì í dẹ̀ ṣe pé díẹ̀ díẹ̀, years, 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 years ni wọ́n rọ́mọ tó ti graduate 10 years ago tí ò tí ì ríṣẹ́ dè ní nílẹ̀ Yorùbá. So they are running away. Wọ́n dẹ̀ ń sísá tán dẹ̀ ń sá lọ yẹn wípé Yorùbá nation bleed ni, because that's the youth of the Yorùbá nation running away from home. Kò sí ìlú tó wà lórílẹ̀‐èdè ayé lè ní táwọn ọmọ Yorùbá ò sí. Àdédé wà bàbá adarúkọ ìlú náà tán ti ń fóònù mi. Ẹ̀ ń fóònù mi láti Papua New Guinea. Wọ́n ní bẹ́ẹ̀ ni bàbá, a pọ̀ síbí yìí. Àbíká fóònù mi, wọ́n sọ pé Hawaii nínú Pacific Ocean, a small island, láti ń fóònù yìí. Àwọn kan fóònù mi láti Cambodia in the mountains of Asia. Àwọn kan fóònù mi láti Nepal, the highest mountain in the world, the highest country in the world. Kò síbi tí ọmọ Yorùbá ò sí máa ti fọ́n sígbó tán, and we must stop it. A lè jẹ́ kí yẹn máa continue. Àwọn mìíràn gan tí wọ́n ọgbọ́n tán lè fi gba visa, wọ́n á wá kọlu Sahara Desert.
Wọ́n believe pé tí wọ́n bá kọjá ní Sahara Desert náà dé etí Mediterranean, wọ́n á rí smugglers boat tó máa smuggle wọn lọ sí Europe. Many of them ló ń kú sínú Sahara Desert. Many, many, many of them ló kú nínú Mediterranean Sea. Ojoojúmọ́ là ń gbọ́ report pé boat kan ti capsize àwọn refugees o. Àwọn ọmọ Yorùbá ló ń pọ̀ jù ńbẹ̀. Àwọn ọmọ Yorùbá ló ń pọ̀ jù ńbẹ̀ tán ló ń kú sọnù níbi tí wọ́n ti ń sá lọ. We can't let that continue. A lè lajú lẹ̀ kí yẹn máa continue. Kò kì í ṣe gbogbo ìgbà ló easy, but especially because owó bá wà lọ́wọ́ mi tó ọ̀rọ̀ struggle bá délẹ̀ máa mú sílẹ̀. Àwọn ọmọ tó wà ránú, bàbá, bàbá, ó ti gbogbo owó tá a ní lánàá, ó tún ti kọ fún àwọn ọmọ oníkinní kan and so on. I can't but do that. Mi ò lè ṣàṣe yẹn. But Ọlọ́run pèsè. I earn a good pension from America. Wọ́n jẹ mí ní pension Nàìjíríà o, ní University ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Àtijọ́ tí mo ti ń dé láti ń tì í síwájú, tì í sẹ́yìn, tì í bàbá, bàbá, ẹ má worry o, àti gbé ọ̀rọ̀ pépà yín lọ sí Àbújá. Mi ò rí kọ́bọ̀ látijọ́ yẹn, but fortunately mo ṣiṣẹ́ ní America enough to earn a fairly good pension. Nǹkan tó jẹ́ kó ṣeé ṣe nìyẹn for me and for the struggle. Yeah. Then mo láwọn ọmọ púpọ̀ bíi tiẹ̀ báyìí tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan wọn rántí, ah, kí ni bàbá ṣe ń jẹun, without asking me, tí wọ́n máa send 100 kíní kan náírà nǹkan kan. That's it.